Ìbàdàn, àwọn abiyamọ tòótọ́, mo ní wọ́n kóra wọn jọ láti ṣèwọ́de àlàáfíà. Níbẹ̀ láti ráwọn ìyálájẹ, ìyálọ́jà, lọ́kùnrin àti lóbìnrin, láti ráwọn opó, láti rí àwọn arúgbó tí wọ́n ṣe ìwọ́de wọ́ọ́rọ́wọ́, ìwọ́de àlàáfíà lọ sí ààfin bàbá wa, Ọba Olùbàdàn tilẹ̀ Ìbàdàn, Kábíyèsí bàbá wa Akínlóye Ọlálérè Owólabí Ọlákùlẹ́hìn. Wọ́n lọ rèé rawọ́ ẹ̀bẹ̀ sí bàbá wọn ní, kábíyèsí, ẹ dákun, ẹ bá wa dá sí ọ̀rọ̀ tí ń bẹ ńlẹ̀ yìí, ẹ bá wa bẹ ìjọba òkè, ìjọba àárín àtìjọba àṣàlẹ̀ wípé kí wọ́n tú Alhaji Oríyọmí Hamzat, Olórí Naomi àti principal Islamic High School sílẹ̀ o, nítorí bọ́rọ̀ yìí ṣe ń lọ o, ọ̀rọ̀ yìí ti wá tó àpérò fọmọ olúwo báyìí. Kẹ́ ẹ tètè bá wọn gbé ìgbésẹ̀ kánmọ́nkíá, ìgbésẹ̀ kíákíá, nítorí àwọn ò fẹ́ kí olóore kó kú sí ipò ìkà. Àwọn abiyamọ yìí ò kúrò lẹ́nu géètì pálásì o títí tí bàbá wa Olùbàdàn tilẹ̀ Ìbàdàn tó fi rán ni sí wọn. Ẹ jẹ́ ká jọ fẹsẹ̀ kan débẹ̀.
Kábíyèsí lẹ wá rí, àwọn ò sínú ilé báyìí, ṣùgbọ́n gbàtẹ́ ti bá wa, á jíṣẹ́ yín, á mọ bó ṣe rí lára yín. Ẹ má ẹ fọkàn balẹ̀, kò ní séwu lágbára Ọlọ́run. Kò sí nǹkan kan tí a ṣẹlẹ̀. Àtòkùyọmí àti Naomi, kò sí nǹkan kan tí a ṣẹlẹ̀ sẹ́yìn kankan lágbára Ọlọ́run, lágbára, kò sí nǹkan kan lágbára Ọlọ́run. A fi iṣẹ́ yín jẹ́ fún kábíyèsí, àwọn náà fi iṣẹ́ yín jẹ́ fún àwọn tó yẹ kán fi jẹ́ fún. Ẹ fọkàn balẹ̀, gbogbo àníyànjú, gbogbo àníyànjú. Abiyamọ gbogbo yín, abiyamọ gbogbo yín. Á jíṣẹ́, ẹ má jẹ́ kí wọ́n sọ di nǹkan mímọ́ yín lọ́wọ́. Ẹ má ẹ̀kọ́ sọ di nǹkan mímọ́ àti gbọ́ àmọ́ bó ṣe rí lára yín gẹ́gẹ́ bí abiyamọ. Ẹ má dẹ̀ jẹ́ ká, ẹ jẹ́ ká fi àwọn tí nǹkan bà náà, àwọn tí wọ́n lose àwọn ọmọ wọn, ẹ jẹ́ ká fi wọ́n sínú àdúrà o. Ẹ má ká gbàgbé àwọn sínú àdúrà.